Ọmọ lọ́jọ́ ìbí, òkú tó ti kú kò lè gbé body sókè, òkú tó ti kú kò lè celebrate o, torí pé ó wà yàn ó bàbá. Aláyé ló máa ń Jésù, òkú kò lè yàn ó. Aláyé ló máa yàn ó, òkú kò lè yàn ó. Àmọ́ èmi máa gbé nítorí pé ó fi yẹ rẹ̀ parọ́. Èmi máa lùkò nítorí pé yẹ rẹ̀ kìkìdá oṣù ló jẹ́. Èmi mọ lékelèké nítorí pé yẹ tiẹ̀ kìkìdá ẹfun ló mú rẹwà. Èmi máa rẹwà obìnrin kan tí í ṣọjọ́ ìbí lónìí. Adùnọlá Ajísáfẹ́ lórúkọ rẹ̀ ń jẹ́. Ọmọ wọn níléṣà ni, ọmọ Ìjẹ̀ṣà mọ́dún apanàdà, ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ. Ìjẹ̀ṣà orídìí ìsáná ilé lọmọ ẹrú ọwá tí múnà rògbò. Happy birthday to you o. Adùnọlá Ajísáfẹ́ wa sọpẹ́ lókè èèpẹ̀. Adédàmọ́lá Dàmọ́ olólùfẹ́ rẹ ló rán mi níṣẹ́. Ó ní kí n bóun tó lólùfẹ́ òun òní, ó ní kí n sọ pé bọ́dún ẹni ni kó fi ṣe. Ó ní kí n sọ pé long life and prosperity o. Adùnọlá olólùfẹ́ rẹ Adédàmọ́lá ní kí n sọ pé wàá dàgbàdàgbà ju Mètúsẹ́là. Ó ní kí n bóun dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó dé lólùfẹ́ òun sí. Ó ní kí n dúpẹ́ lọ́wọ́ ọba lánàá, ọba lónìí, ọ̀gbá pàtìrì gbọ́ gbàgbàtìrì gbàgbàgbà ẹni gbogbo ayé ń kọminú ẹ̀ tí ò kọminú ẹnikẹ́ni ọ̀fẹ́rẹ́ jẹ bí iná ikú bàbá oorun. Àfihàn nínú máa fẹ́ bínú bàbá tó ṣáájú onílé wọlé tilẹ̀kùn lẹ́yìn. Adédàmọ́lá Dàmọ́ ó ní kí n sọ wípé Adùnọlá wàá gbó bí olúgbógbó ti rí gbó. Ó ní kí n sọ pé wàá gbó bí olúgbógbó ti rí gbó, wàá gbó bí àwọn àgbàkan àgbàkan táwọn mú sókè sọrùn báyìí lọ àyùbọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ tẹ̀lé. Adùnọlá, September 30, ìwọ nìkan nìkan ló wà fún. Eyín fúnjowó, eyín mẹ́nu gbọ́ arágbàsọ̀rọ̀ ẹlẹ́yinjú ẹgẹ́ tí ń padé Dàmọ́lá bí ọtí wa dàgbàdàgbàdà wọn ẹni òórọ̀. Àyùlọ àyùbọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ dẹ̀nà láyé. Adédàmọ́lá Dàmọ́ olólùfẹ́ rẹ ó ní kí n sọ pé wàá tẹ̀lé yìí pẹ́ o, ó ní òní tójú lẹ̀ mọ́lẹ̀. Adùnọlá, ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ. Bọ́dún bá dún pèrègùn àmáwọ̀ tuntun bọ̀ wáyé. Ọdọọdún ní sàkán rúwé, ọdọọdún ní pèrègùn yọmọ tiẹ̀ láàlà. Happy birthday to you o. Adùnọlá, bá mi ṣètọ́jú Adédàmọ́lá Dàmọ́ olólùfẹ́ rẹ dáadáa. Adédàmọ́lá Dàmọ́, bá mi ṣètọ́jú Adùnọlá náà. Gbogbo ti Federal Poly Adó Èkìtì pátápátá, gbogbo àwọn ọ̀rẹ́ ní poly ńkọ́, ṣé wọ́n ń bẹ lálàáfíà ara? Bá mi ṣètọ́jú gbogbo wọn, ẹ kàwé ọ̀hún látàyọrí láṣẹ ọba mi òkè. Adédàmọ́lá Dàmọ́, mo jíṣẹ́ tó rán mi ṣólólùfẹ́ rẹ Adùnọlá, mo ṣẹ́ díẹ̀ kù síkùn. Tọ́ba wá bí ọ́ léèrè ipe ta ló kọrin ewì tó dá wá ka ewì fọ́mọ lọ́jọ́ bí òní, ẹ sọ fún wọn pàmò òní ìwọ ni mí, olódò ọba ọmọ atẹnigbọrẹ. Long life and prosperity o, more years on net. Adùnọlá wa dàgbàdàgbàdà àwọn ẹni òórọ̀.